Ẹ̀yin tẹ́ ń bú Aláàjì, tẹ́ ẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ Ìyá Rúkà ṣe jẹ́, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, torí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹlòmíì ò sì wà náà léra rẹ̀ lórí. Ẹ jẹ́ kí n ṣàlàyé bí ọ̀rọ̀ Ìyá Rúkà ṣe jẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́, torí àwọn kan wà tó yẹ pé wọ́n mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, wọ́n kàn ń bọ́ lórí ọ̀rọ̀ yẹn ni. Wọ́n wá rí pé Aláàjì pariwo mọ́ woman yẹn, wọ́n wá mọ́ tó ṣẹlẹ̀. Aláàjì wá bias, Aláàjì wá sentiment, Aláàjì yóò like obìnrin sí ìkó tó wá iná lé ara ẹ lórí. Ó jẹ́ bá mi share fídíò yìí kẹ́ kí n summarize tó ṣẹlẹ̀ fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Ní bí oṣù 3 sẹ́yìn, ó ní àwọn family Ìyá Rúkà náà wọ́ Ìyá Rúkà wá sí Àgídìgbò wípé ó fẹ́ pa ọkọ rẹ̀ sínú ilé. Kí ló ṣe ọkọ? Àwọn family yẹn ò kí ń dá sí ọ̀rọ̀ family wọn tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n wá tó bí stage kan, wọ́n wá notice pé àwọn ò rí bàbá Rúkà ń ta, àwọn ò rí ní kọjá báwọn ṣe máa ń rí. Àwọn family wa bẹ̀rẹ̀ sí ní pera wọn pé sẹ́yìn rí bàbá Rúkà? Àwọn sọ pé àwọn ò rí. Okay, fine. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yan àwọn èèyàn láti salami lọ sí ilé ìyá Rúkà. So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní salami lọ sí ilé ìyá Rúkà. Ìyá Rúkà ò ní jẹ́ kí anybody wọlé, wọ́n máa lé wọn padà. Tọ́ bá ti dé ọ̀dọ̀ ẹ̀ pé, "Ah, bàbá Rúkà nǹkan kìíní kan kan sọ pé àwọn fẹ́ fi béèrè." Ẹ ti mọ, ẹ ti understand irú ẹ̀. So ìyá Rúkà ò ní jẹ́ kán wọlé. Ìyá Rúkà ó sá mọ́ ẹ, ó lè rán ọmọ sí wọn pé, "Ah, àwọn ò sí nílé." Àwọn èèyàn padà. So at the end of the day, wọ́n wá padà wá get pé bàbá Rúkà wà nù ilé, bàbá Rúkà sick, ó wà nù ilé. Irú sickness wo ló ṣe bàbá Rúkà? Ìyẹn ni pé bàbá Rúkà ti di gbẹ̀wù dání. Ohun tí ìyá Rúkà bá sọ sí bàbá Rúkà lẹ́nu, ó ní bàbá Rúkà ń gbọ́ according to him. Ẹ ti understand o, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ o. Oúnjẹ kan ní ìyá Rúkà gbé fún òun náà ni ó sì jẹ, kò ní sọ̀rọ̀, kò ní dún. Tó bá wá jẹ̀jà sókùn fẹ́ jáde báyìí, wọ́n lé ó lè dédé lọ dákú níbi tó lọ. Òun wá wò pé òun ò lókun òru, òun ò ní wá pa, kí ló ṣẹlẹ̀ sóun? Ẹ ti understand? Gbọ̀ngbà tó bá wà nulẹ̀, yóò sá dúró sínú ilé bí ẹ ti mọ rú nǹkan yẹn, téèyàn bá ti lu nǹkan. Àwọn family bá pera wọn jọ pé, ah, kí ló ṣẹlẹ̀? Ìyá Arúgbó padà pa ẹ̀gbọ́n àwọn táwọn ò bá wà very careful o. Bí gbogbo wọn ṣe dìde nìyẹn. Wọ́n bá dìde pé lọ sọ́dọ̀ Ìyá Rúkà. Ìyá Rúkà bá pariwo ilé Ìyá Rúkà lórí pé gbé ẹ̀gbọ́n àwọn jáde, gbé ẹ̀gbọ́n àwọn jáde, ó ti lo sẹ́, ó ti lo nǹkan fẹ́gbọ́n àwọn, gbé jáde ta. Ó ìyá Rúkà náà bá wọ̀ mọ́ wọn lọ́wọ́ pé, ah, kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ ni ó ti sọ pé tí ò bá ṣe ìgbà àkọ́kọ́ tí tán fi wá pariwo lé òun lórí nínú ilé òun, òun ló jẹ́ kíkó gbogbo wọn wá tẹ́ lọ́wọ́ òun báwọn. Ẹ má dé o, ẹ má dé o. So wọ́n wá gbé bàbá Rúkà, wọ́n ṣàfagídí gbé bàbá Rúkà àti ìyá Rúkà, gbé wọn wá ságídìgbò. Nígbà tí bàbá Rúkà náà dé Àgídìgbò, bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ìyàwó ẹ̀ ní tó ń back. Ẹ lọ wo previous one, ìyàwó ẹ̀ ní bàbá Rúkà tún back pé kò ṣe nǹkan kan fóun, òun wà òkè ẹ̀ ó ń tọ́jú òun. Ẹ ti understand? Ẹ ti ń get ibi tí wàhálà ti ń wá o, because ọ̀pọ̀lọpọ̀ ní òmò ìtumọ̀ ìdí bí ẹ Aláàjì ṣe react báyẹn. Òun wà ókè, Aláàjì ni ẹ wà ókè nítòótọ́. Ìyá Rúkà, kí ló ṣẹlẹ̀? Ẹ ọkọ yín là ń wò yìí, kò ń ṣe pé bóyá pé bọ́ àsìn, kò ń ṣe bọ́kùnrin ṣe rí ni ọkọ yín ṣe rí, kò ń ṣe bó ṣe ń sọ̀rọ̀ lọ́kọ yín ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n sọ pé ẹ̀yin nìkan lẹ dé ọkọ yín mọ́nú ilé. Ẹ sọ pé ó sick, ó rẹ̀, ẹ sì wá ń da tọ́jú. Family mélòó lẹ sọ fún? Àwọn family láwọn ò gbọ́. Ó ní ẹ òun sọ fún lágbájá kinní kan. Ó ní family wo lẹ sọ fún? Ìgbà táwọn gan wá gan, ìjàlẹ́gbẹ́ kọ àwọn lójú setting day o. So wọ́n wá sọ pé ok, family ẹ Aláàjì wa ni pé ẹ mọ tó ṣẹlẹ̀, ìrìn yín túkà tún wá, ṣùgbọ́n àá tọ́jú bàbá Rúkà, ara bàbá Rúkà ó yá. So ti ń yẹ yín báyẹn, wọ́n ní àá tọ́jú bàbá Rúkà, ara bàbá Rúkà ó yá, ẹ̀yin ẹ má worry. Ibẹ̀ ni wọ́n ti close case yẹn nígbà yẹn. Aláàjì wa fira wọn lẹ̀ pé ok, ẹ má worry, èmi ò tọ́jú ẹ̀. Aláàjì wa gbé bàbá Rúkà jáde. Ẹ ti understand báyẹn? Wọ́n gbé bàbá Rúkà jáde láti fún ìtọ́jú. Nígbà tó wá di ní last week, wọ́n wá rí pé bàbá Rúkà ti lálàáfíà, ọ̀rọ̀ bàbá Rúkà ti yàtọ̀. Ó ti yé. Wọ́n wá pé ìyá Rúkà pé ìyá Rúkà, ẹ wá o, bàbá Rúkà ti gbádùn níwọ̀nba títí bàbá Rúkà sọ́ngbà yẹn tán lẹ́ ń tọ́jú àwọn gbogbo ẹ̀ tán sọ pé kinní kan, ṣùgbọ́n táwọn family sọ pé in fact àwọn táwọn fi salami síbẹ̀ yẹn sọ pé the way tí bàbá ìyá Rúkà ṣe ń treat ọkọ ẹ̀ nínú ilé yẹn, ipò lágbára. Wọ́n sọ fún ìyá Rúkà, ẹ wá ságídígbò, afẹ́ retreat case yẹn. Òun ló wá gbé ìyá Rúkà wá lọ́jọ́ Wednesday tí wọ́n wá yẹn àti ọkọ. Wọ́n wá sọ pé kọ́kọ́ ó ṣàlàyé ara ẹ̀. Ọkọ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé fún wa pé eléyìí tí wọ́n sọ lọ́jọ́ yẹn wípé à òun rántí, òun ṣẹ̀ṣẹ̀ wá ń rántí òun àti ìyàwó òun tó jẹ́ ìyá Rúkà, àwọn jọ ní ìbálòpọ̀. So last ìbálòpọ̀ táwọn dẹ̀ jọ níyẹn, láti gbà yẹn nǹkan ọmọkùnrin òun ò kọ́kọ́ lè ṣe mọ́, and òun ò wá rántí àwọn nǹkan tó ń ṣe nígbà yẹn, òun ò fi bẹ́ẹ̀ wá rántí dáadáa. And sometimes lọ́tọ̀ yẹ pé tóun bá ti jáde síta, òun ó bẹ̀rẹ̀ sí ní máa ṣubú, tóun máa dákú lọ gbọ̀ngbọ̀ndán. Ẹ ti understand? Òun wá wò pé okú òru ò sí òun, òun ò sì ní wá pa. Kí ni tó ṣẹlẹ̀ láti ara ìyá Rúkà sí ara òun? Kí ni tó ṣẹlẹ̀? Because ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ dí ọ̀rọ̀ yẹn o. Ẹ mọ̀ dí ọ̀rọ̀ yẹn, kàn bọ́ sórí media, ẹ̀dẹ̀ ń type tó kàn yẹn, ẹ̀dẹ̀ ń type tó wù yín, ẹ̀dẹ̀ ń sọ tó wù yín lẹ́nu. Ẹ mọ̀ bá mi wọ̀, ẹ wò understand ibi tí scenario yẹn ti wá o. Wọ́n wá sọ pé ìyá Rúkà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà rojọ́. Ìyá Rúkà wá fi àǹfààní kankan lẹ̀ fáwọn family yẹn bí ẹni pé àwọn family ọkọ ẹ̀ tiẹ̀ ní. Ẹ ti understand? Because number one, àtìgbà tí bàbá Rúkà ti wà níbi tán ti ń tọ́jú ẹ̀, àwọn ọmọ bàbá Rúkà kankan ò yọjú sí. That is number one. Number two, ìyá Rúkà gẹ́gẹ́ ò wá bẹ bàbá Rúkà wò. That is number two. Number three, ó ní pé bàbá Rúkà ní affair nígbà kíkó tó di pé kíní yẹn ṣẹlẹ̀, ó ní affair pẹ̀lú obìnrin kan. N táwa wá observe ni pé ó possible kó jẹ́ pé ìyá Rúkà observe kíní yẹn, bóyá torí ẹ̀ ló wá ṣe àmọ́, because nobody have any evidences to that. Ẹ ti understand? Ṣùgbọ́n ìyá Rúkà wá jẹ́ kó yé wa pé sóyún àlè àbó yàn àlè. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń yé everybody pé okay.
Ìyẹn náà wà padà lè deny rẹ̀ pé ẹ bọ̀ òun ó ti pẹ́ ẹ̀hẹ́n. So Ìyá Rúkà observe àlè yíyàn yẹn lára ọkọ ẹ̀. Àwa mọ tí Ìyá Rúkà ṣe àbí ọ̀nà tí kíní yẹn sá gbà tó fi wá kọlu ọkọ lẹ́yìn ìgbà tí Ìyá Rúkà observe pé ọkọ yẹn ń yàn àlè níta. Ó ti ń yẹ yín báyẹn. Ẹ̀hẹ́n, ọkọ sáà wá notice pé òun sáà di ìdàkudà sínú ilé látìgbà yẹn, látìgbà tí Ìyá Rúkà ti padà notice pé ọkọ yẹn ń yàn àlè níta. Kò gbọ́ àwọn family ọkọ tó wá fi agídí wá gbọ́ Ìyá Rúkà, tó wá fi agídí wọ́ ọkọ jáde nínú ilé pé no, ò lè dí ẹ̀gbọ́n wa mọ́lé, kó jẹ́ kó oúnjẹ kan, oúnjẹ bí ajá báyìí ló kàn tì sí lẹ́ni tó kọ́ ilé mẹ́ta, tó ní mọ́tò tó wà òkè, 11 million, 20 million tó lè mọ fi sínú account pé kínní ó lè kàn déédéé mọ treat ẹ̀ anyhow. Àtìgbà táwọn family ti wá wá sọ́dọ̀ Ìyá Rúkà, tó ti bẹ̀rẹ̀ sí ní frustrate Ìyá Rúkà pé kí ló fi sí ọkọ ẹ, àtìgbà yẹn ni àwọn family yẹn ti wá di ọ̀tá Ìyá Rúkà. Tó bá jẹ́ ìwọ ni ẹbí ọkọ yẹn, irú position wo ni wàá wà kó tó máa dá Aláàjì lẹ́jọ́? Irú position wo ni wàá wà? Because ní gbogbo ìjẹta yẹn, Ìyá Rúkà wá fi àǹfààní lẹ̀ fáwọn family ọkọ yẹn láti ẹ̀ ti sọ̀rọ̀ kankan. Ó ń gbé gbogbo wọn kankan ni. Tó bá jẹ́ pé mi ní family ọkọ ńkọ́? Tó bá jẹ́ pé ìwọ ní family ọkọ ńkọ́? Kọ́kọ́ wà ní hospital for good 3 months, kó má fi ojú kan àwọn ọmọ ẹ̀ kankan. Bàbá ọkọ, bàbá ìyàwó wá ń jẹ́ kó yé wa lórí program yẹn pé àwọn làwọn sọ fún ọmọ ìyá ọkọ ìyá Rúkà wípé wọn gbọ́dọ̀ lọ yọjú sí bàbá wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o. Bàbá ìyá Rúkà ó sọ fún wa lórí live program pé àwọn làwọn sọ fún ọmọ wípé wọn gbọ́dọ̀ lọ yọjú sí bàbá wọn. Ẹ mọ̀ wọ ọ̀rọ̀ rírùn yẹn, inú sì ń bí mi pé, ah, ṣé eléyìí wà òkè? Alájí wa ẹ wá ní ti sọ anything báyìí. Ìyá yẹn ò tiẹ̀ wá fi àǹfààní sílẹ̀ láti lè jẹ́ kí Alájí o express ara wọn àbí kan tiẹ̀ ṣàlàyé nǹkan kan níbẹ̀ yẹn. Ó sàn gbé everybody kankan kan ni. Ó wá sọ débi pé Alájí, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ibẹ̀ nínú ti wá bí Alájí pé kíkó káwọn ò bẹ̀rù Ọlọ́run lórí kíni ṣe sókù ọkọ òun ló fẹ́ wúlò fóònù àbáyé rẹ̀? Báwo làwa ṣe fẹ́ mọ̀? Báwo làwa ṣe fẹ́ mọ̀? Ìwọ náà padà wá jẹ́ kó wá yé wa pé ọkọ ẹ yín àlè nígbà yẹn. Ó ti yé yín. Ẹ̀hẹ́n, lọ́kọ́ ṣe wá di rẹ̀, ó ń tọ́jú mi, ó sì wà ń fún mi lóúnjẹ. Ṣùgbọ́n àwọn family ọkọ wọ́n ti lọ fi àwọn nǹkan sálámí síbẹ̀ yẹn tó ti tó ti tó táwọn yẹn ti jẹ́ kó yé family pé n tó fi ṣe ọkọ yóò dá o, ó burú jù. Ilé mẹ́ta lọkọ yẹn ní, gbogbo owó rent ilé yẹn, ọkọ ò mọ bó ṣe ń lọ. Ó wá ń sọ fún wa pé sáàyè ọkọ lọ. Ẹgbẹ́ yín tẹ́ ń bú Alájí pé ṣé Alájí wa sentiment, àwọn Alájí wa sentiment, àwọn wa bias. Ẹ̀yin náà ẹ máa fira yín sípò yẹn, ẹ máa fira yín sípò ọkùnrin yẹn, ẹ máa fi àbúrò yín sípò ọkùnrin yẹn, ẹ máa fi ẹ̀gbọ́n yín sípò ọkùnrin yẹn. Ó wá di àwọn ọmọ márààrún tí ó wá kù fún ọkùnrin yẹn, kò wá sí kankan tó wá jẹ́ kó yọjú sí ọkùnrin yẹn, kò jẹ́ sí kankan tó jẹ́ kó yọjú sí bàbá Rúkà títí títí tó fi di ọjọ́ ìjẹta tó wá sí Àgídìgbò. Tó bá jẹ́ ẹ̀yin ńkọ́? Tó bá jẹ́ ẹ̀yin ńkọ́? Ẹ jẹ́ mọ́ fi kíní yẹn sí wúrà ara wa náà. Ó wá sọkọ ẹ di ẹ ẹ ẹ ó ń tọ́jú mi, ó ń ṣe kíní kan. Ọkọ yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá gbá níjẹta. Ẹ lọ wo previous video yẹn náà, ẹ lọ wo previous video yẹn, ó wà ní Àgídìgbò 88.7. Ẹ lọ wo, ẹ padà sí bóyá bí oṣù 3 sẹ́yìn. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá jáde sí pé òun ṣẹ̀ṣẹ̀ wá rántí ní ìgbà tó ń fàyà ìbálòpọ̀ táwọn ṣe last nígbà yẹn. Òun dẹ̀ wá sọ ní ìgbà tí tára òun bẹ̀rẹ̀ sí ní bọ̀ wá sípò, òun wá ń sọ fún ìyàwó òun pé ó dàbí pé ìbálòpọ̀ táwọn ṣe last ní o ní kinní yẹn kọlu òun láyà o. Ó ní ìyàwó ní gbẹnu sàn, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ó ní yóò sì tún dákẹ́ nígbà tí kinní yẹn sì tún ń kù sí lára díẹ̀díẹ̀. Tó bá jẹ́ yín kọ́, ẹ̀yin náà gbọ́n tí Aláàjì sọ nígbà tí tó ń sọ fún Aláàjì pé Aláàjì, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn, ẹ̀yin náà já gbọ́rọ̀ yẹn.
Ìyá Arúkà, òwò náà mọ̀ pé okòwò tó ń ṣeun ẹ̀ tọ́ lọ ń lò fún ẹni.
Nígbà tó wà lò fún mi, ṣé mo fi sílẹ̀ ni?
Àbí ilé yín ni ẹ ti dán olókòwò wa?
Ṣé mo fi sílẹ̀ ni?
Nígbà tó ń wá dà báyìí.
Báwo ló ṣe dábọ̀ tẹ̀mí òdìdàkudà o?
Ọ̀dà
Ní agbára ọ̀nà ẹ̀ daddy Alájì.
Ọ̀dà.
Adáyé mi ti gbẹ́ tiẹ̀ wí.
Ọ̀dà dáadáa, ó rí bó ṣe dà dáadáa.
Àní ẹ̀kọ́ mo ti ní mi kúkú ní sọ̀rọ̀. Mo ti ní mi ní sọ̀rọ̀.
Ọ̀dà dáadáa.
Lágbára Ọlọ́run yóò sì dáadáa. Gbogbo tó lòdì nínú ara rẹ̀, ní omi ara rẹ̀, ọba tó ní yóò ṣàwòsàn fún.
Àti dọ́gba pé ìkan lòdì kó padà sípò ni.
Yóò padà sípò lágbára Ọlọ́run.
Ó padà sípò ni.
Ṣé ọ̀dà daddy, torí Alájì, ẹ̀bẹ̀rù ọlọ́pàá nígbà tẹ́ ń sọ.
Ẹ̀rù èṣù lọ́ba, ẹ̀rù èṣù lọ́ba.
Ṣé òkú Ọlọ́run, ṣé òkú rẹ̀ ni ó wúlò fún mi ní àbáyé rẹ̀?
Àmọ́ we don't know, àmọ́.
Ok, mi mọ̀ tẹ̀ dábàá yẹn.
Yaruka, àmọ́.
Ok, pé àjẹ òkú rẹ̀ ni ó wúlò.
Àmọ́ kò sí ètò àmọ́ o ti kọ́ ní mẹ́ta, àmọ́ o ti ní dúkìá, àmọ́, excuse me, àmọ́ kí ló dé?
Àmọ́.
Àmọ́. Mo pọ́n yín lé látàrọ ẹ̀dẹ̀ yí ẹ̀yẹ tèmi.
Mi ò yẹyẹ yín.
Mo pọ́n yín lóde kàn mí lábùkù.
Mi nǹkan yín lábùkù yín tó bẹ́ẹ̀ láti kàn yín lábùkù rárá. Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi, mi ò kí ń ṣáńgẹ́lì.
Omi lọ́rọ̀ lára tèmi.
Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi.
Omi lọ́rọ̀ lára tèmi.
Nǹkan tí ò kí ń ṣe ti tèmi tẹ́wọ́n àwọn wá péjọ wà pariwo wọ́n wà ń gún wà.
Àní wọ́n máa lùlù fún ọ ní tí wọ́n máa jó àwọn tó bá bá rẹ lọ fún ọ lójú báwọn ọmọ tí bá bá rẹ ní kó máa lọ kí bàbá wọn. Don't tell me. Don't you think ọ̀rọ̀ ẹ ti wà lójì àgbọ̀?
Etí yóò ní.
Ìgbà tí bàbá rẹ sọ àgbọ̀ àgbọ̀, ìgbà tí bàbá rẹ sọ, excuse me, what do you think you are doing? Ó lè ṣe báyìí lórí ìwà burúkú.
Ìwà burúkú wo ni mo Ìwà òṣì lèmi wù.
Ìwà òṣì ló wù. Bẹ́ẹ̀ni, ó wùwà Ìbàdàn. Ìbàdàn ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní kí wọ́n bàbá rẹ pé sẹ́bàdàn bàbá rẹ ni ọmọ túmọ̀ rẹ ni.
Mo béèrè ní pé sì bá yóò bá lẹ́yìn ẹ̀yin sọ fún ọmọ kọ́mọ lọ kí bàbá rẹ̀ nítorí báwọn àbúrò bàbá rẹ̀ sáwọn bàbá rẹ̀ kọ́ ni tí bàbá rẹ̀ lè ṣe bàbá wọn ni. These are the father of your children. If you care to know, if there is issue, go and settle it. These are the father of your children. Are you telling me? Wọ́n ní 11 million tán ní báńkì, kí ló ṣẹlẹ̀?
Ọ̀tán.
Bó ló ṣe ṣẹlẹ̀? Ó ní gbogbo àkáǹtì wọn wọ́ ẹ̀ lọ́wọ́ pé 11 million ó dẹ̀ tán ní báńkì. Why tí 11 million fi tán báńkì?
N sọ presence yẹn kan. Mo lè ti ọ presence yẹn kan, 11 million tán.
Ìyá arúgbó, wọ́n ní 11 million tán báńkì, wọ́n lọ́wọ́ yín àkáǹtì dẹ́wà, wọ́n ní 11 million rẹ̀, wọ́n ní kò kùn kankan báńkì mọ́. Why? Kí ló gbówó lọ ní báńkì?
Usage.
Ó yẹ kẹ́ ẹ lè ṣàkáǹtì fún wọn, kán mọ̀ pé usage ló gbówó lọ, kán mọ̀ pé kèsì bòmí ní 11 million lọ.
Receipt, ok. Tí 11 million bá lọ bì kan, tako bá lọ kọjá pé bó ṣe bí mo ṣe tọ́jú ẹ̀ kọ́ba tó ní mi.
Mi ò fẹ́ pè, mi ò fẹ́ pè mọ́, mo fẹ́ evidence ni, mi ò fẹ́ pè mọ́.
Evidence wà lọ́wọ́, gbogbo àwọn receipt wà lọ́wọ́ tí wọ́n wà tí kò dànù, ó wà nínú fáìlì tó kó lọ usage. Àdẹ̀kọ́ gbogbo wọn èmi wọ́n darí tọrọ sí
ojú.
Ṣé bí akó gbẹ̀ sínú fáìlì? Ṣó ti ẹyin akó gbẹ̀ sínú fáìlì? Ó dẹ̀ ní gbogbo gbàgbó nǹkan oríṣiríṣi nǹkan tá a kó bọ̀, omi la kó bọ̀ ni. Omi tá a kó bọ̀, mo kó fẹ́ni tó fẹ́, ó ní wọn lè rà ládùúgbò torí pé omi yìí wọ́n tí wọ́n bá dárúkọ omi yìí fún àwọn tí àwọn patient, wọ́n ní omi yìí tí wọ́n jù. Apàdà sílẹ̀ sílẹ̀ ńgbèsè àdánù ètí mo kó nígbà tí wọ́n sọ nígbà tí wọ́n fi yé mi pé yé bẹ́ẹ̀ làwọn rà, ó ti ṣe jù. Ètò wúlò nígbà tá a gba nọ́ọ̀sì fún wọn nínú ilé, wọ́n tọ́jú wọn lò ń bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n náà ti fi 11 million tọ́jú ẹ̀.
Sẹ́ẹ̀rì alájì, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n alájà, ẹ̀bẹ̀ tí mo kàn bẹ̀, àlàáfíà mo nídìí torí bí mo lọ wà náà, mo rí fìrìfìrì kódà kẹsàn-án pé ibẹ̀ yẹn kò sọ sálàjì. Mo nǹkan ṣe lẹ́ẹ̀mẹ́ta lérí ara wọn, ń na lẹ́ni wọn tí ń lọ pátápátá. Àwọn ìyàwó alájì gan ẹ̀ ń bo lẹ́gbẹ̀ẹ́ lọ ẹ̀ kí mi ò mọ nǹkan mọ́, wọ́n pè mí mi gbọ́ nǹkan mọ́.
Lọ́dọ̀ tó ṣe bẹ́ẹ̀ lálẹ́ gan ká dúró tì lórí táwọn.
Ṣùgbọ́n ń bò rí báyẹn, oyún ti lọ àtúgbọ́n bí alájì tó bá dé nu, mo tún lọ, èmi àti Ibrahim náà lájọ lọ. Mo sọ fún Ibrahim, ẹsẹ̀ mi ti tàkìtàkì ńlẹ̀ o, ti tàkìtàkì ní òjé ni mo ti nálẹ̀ ẹ̀jẹ̀ nígbà tí ẹ pé tí a kà wọ́n torí nǹkan kan ẹ̀jẹ̀ ṣe rí ọ̀rọ̀ táwọn sọ̀tàn alájà àbòsí àbòsí ọ̀dà Ọlọ́run rí mi ṣé mo parọ́ mọ́ àwọn àbúrò mi náà wà wọ́n ti gbọ́n sọ mo sọ ọwọ́ ẹ̀kọ́ wọ̀ dání.
Wọ́n ní ìgbà tá a gbé yín lọ usage náà 11 million.
Lọ́tàn.
Ṣe é ṣe any operation time yẹn?
N sọ operation o, n sọ operation o, n sọ operation, n sọ operation.
A lè rí statement of account. Yeah, ó yẹ ká lè rí statement of account. Tí statement of account bá proof pé wọ́n náà gbogbo 11 million lé lórí, fine. Yeah, èèyàn máa ń ná tó jù bẹ́ẹ̀ lọ usage, but statement of account bá sọ pé kì í ṣe pọ́n náà lé lórí, kí ni ẹ fẹ́ ṣe?
Àwọn náà.
She's your wife. Bóyá ọ̀nà lórí àwọn ọmọ yín.
Ìbá mi sanwó sukùl wọn, mo ní jókòó tí mo mẹ́kẹ́ àbọ̀ bá ń sanwó mi mọ̀ wá gan tí wọ́n tó gà mí sí òjò ojú sọ́wọ́ àbẹ̀rẹ̀ owó sukùl àwọn ọmọ. Mo béèrè ni o, ìbá mi ná àìsí ìjọ pin pé wọ́n mú yìí, èmi náà mú yìí.
Wọ́n lọ́ máa san gbogbo ẹ̀.
Pé mo jẹnu lé.
Wọ́n lọ san gbogbo owó Wọ́n lọ sanwó àwọn ọmọ tí ọ̀wá kí wọ́n bí ẹ ti tọ́jú ẹ̀.
Pátápátá. Pátápátá.
Ṣé má fàkókò wa ṣòfò? Ẹ ti gbọ́, 11 million ó wà nínú àkáǹtì kan, ìkan lára àwọn àkáǹtì ọkọ ni o. Ibo rí explanation ṣe sí yẹn. Ìyá Rúkà, jáde, ẹ explain ara yín. Ẹ yé mọ gbé ẹ ó tiẹ̀ sọ̀rọ̀ níbì kan, ẹ tó bá ṣe kinní kan káyà àwọn ọmọ ọmọ rẹ̀ mọ̀ dá yẹn. Àwọn family jáde fún pé níbo àwọn ọmọ tó kó wá láti ilé bàbá rẹ̀ àbá àwọn ọmọ tàwọn kò jọ. Tó bá fẹ́ mọ ṣépè, mọ gbé rẹ̀ ṣépè, torí pé kíni akéèpè pamọ́ gan tó wà nílẹ̀ Yorùbá. Èpè kíni? Èpè kíni? Show evidence. Stop cursing everybody like ẹ. Ọlọ́run ti mọ̀ pé Ọlọ́run ní sùúrù. Gbogbo tẹ́tẹ́ bá ń ṣe báyìí, ti mọ̀ pé Ọlọ́run ní sùúrù. Ẹ Ọlọ́run ó mọ ìsọ̀rọ̀ 20 ọdún. So evidence n táwọn family béèrè nìyẹn. Then you are now cursing everybody. You are now as in kò tiẹ̀ jẹ́ káwọn family kankan sọ̀rọ̀. Tó bá wà lára àwọn family ọkọ títẹ tíyàwó ẹ̀ kan ṣe báyìí sí ọ, lẹ́yìn ìgbà tẹ notice pé ẹ̀gbọ́n yín o, ẹ̀gbọ́n yín wà nù ilé kan tó jẹ́ pé wọ́n kàn sáà fi wọ́n fi síbi tààrí oúnjẹ kan sí báyìí níbi ológbò, ṣé ìwọ náà sára ẹ lè gbà á? Ẹ jẹ́ máa fọ̀rọ̀ yẹn sílùú ara wa. Tó ń tó fa wàhálà nìyẹn. Ẹ bá mi share fídíò yẹn dáadáa so kọ́ńkálùkù lè kọ́gbọ́n. Kò sí anybody tó wà trusted mọ́ sí o, ò lè trust anybody mọ́. Ẹ bàbá wa sọ pé ẹ mo sọ pé káwọn ọmọ yẹn máa lọ yọjú sí bàbá wọn, sí bàbá wọn automatically. Àwọn nǹkan kan wà tó yẹ pé ìyá Rúkà gangan ṣe tá a mọ̀, tó jẹ́ pé bàbá yẹn gangan máa wà involved. Bàbá, ọwọ́ yín gan ò mọ́, ọwọ́ yín gan ò mọ́. Àkànlẹ̀ evidence ní táfilè ní ẹ̀yìn dáadáa. Ọlọ́run ṣàánú. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ojú òní tiwa. Thank you.
Ẹ sọ kínní kan fún yín, gbogbo ẹ̀yin. Tó bá wà nílé ọkọ, kò sí bọ́kọ rẹ ṣe lówó tó, o ò lè gbádùn ilé ọkọ rẹ tó bá wà full of yourself. Tó bá wà nílùú òyìnbó tó ń fọ̀rọ̀ marriage lóyìnbó wé ti Nàìjíríà, ìyá Rúkà má ó fẹ́ ìyá, ó fẹ́ ọkọ ní Ìbàdàn, ọmọ Ìbàdàn ni.
Ibi tí wàhálà ti wá, ọ̀dọ̀ bàbá ìyá Arúkà ni. Every other thing, ẹ̀bọ́ lẹ́m̀bẹ̀. Tí bàbá ìyá Arúkà tí wọ́n bá lè fi ẹ̀kọ́ ní tí ń bẹ́lẹ̀ Yorùbá, tí wọ́n bá lè fi kọ́ ìyá Arúkà, fẹ́ wọn lè yẹn, ó ti fẹ́ wọn ná. Family wọn bad rárá, they are good family because they don't need Baba Aruka's property, they just need Baba Aruka's life. Tí wọ́n bàbá Arúkà ti ní property yẹn ti pẹ́ àti ìyá Arúkà, wọn ò kojú bẹ bí wọn nígbà tí family bàbá Arúkà, tí bàbá Arúkà ò sick. Bí bàbá Arúkà lẹ̀ pẹ̀lú ogún rẹ̀ àti ẹbí rẹ̀, àwọn sì kọ́ náà fi nǹkan ṣe bàbá Arúkà. Àwọn méjèèjì jọ wà, wọ́n jọ ń fẹ́ra wọn ni kí bàbá Arúkà tó ní problem, káwọn ẹbí tó yọjú pé ẹ̀gbọ́n àwọn ní problem, àbúrò àwọn ní problem. Ìyá Arúkà ò bá ti lè ṣe sùúrù fún ẹbí ọkọ rẹ̀ kí wọ́n tọ́jú káwọn ọkọ rẹ̀ yá, wàhálà tí wọ́n máa fà náà rèé. Àwọn ẹbí bàbá Arúkà ló padà gbé lọ síbi tí wọ́n ti tọ́jú ẹ̀. Wọ́n láǹfààní àti pa tó bá ti kógun ẹ̀ náà lè kiri. Ìyá Arúkà nìkan ní kọ́kọ́ ń dá bàbá Arúkà tọ́jú. Wọ́n láǹfààní àti pa tó bá jẹ́ pé torí ogún ẹ̀ ni. Ìyá Arúkà àti bàbá àti ẹbí bàbá Arúkà ìyìn nígbàgbọ́ pé ẹnìkankan ó fẹ́ jogún bàbá Arúkà nínú àwọn méjèèjì. Ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá òun ni pé bàbá ìyá Arúkà ní kọ́ mọ̀ bí èèyàn ṣe fẹ́ bí ọkọ sọ̀rọ̀ sí peace nínú ẹbí yẹn rárá. Ó dìgbà tí ìyá Arúkà bá tó rí àwọn ẹbí ọkọ bí ẹbí ọkọ tó sì fi wọ́n sípò rẹ̀. Kò sí respect kankan fún ìyàwó ilé tí ò respect ẹbí ọkọ. Ẹ lọ béèrè, ilẹ̀ Yorùbá ni. Ìgbà tí ìyàwó ilé bá pọ́n ẹbí ọkọ lé, òun ni ẹbí ọkọ ni wọ́n wàá sọ di wọ́n wàá máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Nígbà tí nǹkan kan ò ṣe bàbá Arúkà, wọ́n bí ẹbí ọkọ kan dáa kó gbéná wojú ìyá Arúkà. Àyẹn òun náà ló ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ kó tó wá di pé bàbá Arúkà padà sí èkì. Ṣùgbọ́n bàbá Arúkà ti máa dúró láti gbójú àwọn ẹbí ọkọ tí kì í jẹ́ kí wọ́n tiẹ̀ lè kojú ìyá Arúkà ńlò náà lágbára àti dúró mọ́ ńlá ṣírí gbogbo tó wà nínú ìdílé yẹn tó báyìí. Àwọn ìyàwó olówó tó jẹ́ pé wọn kò sí tí wọ́n fowó olóbìnrin lè ṣe, wọ́n sì tún tẹ̀lé àwọn obìnrin tí ń gbowó olóbìnrin lé. Tí wọ́n bá fẹ́ pín tówó yẹn ò tó, wọ́n ó tún dọ́gbọ́n fi kún owó yẹn. Wọn à ní sọ pé torí pé àwọn lówó, wọ́n ó tún tẹ̀lé àwọn tó ń gbowó olóbìnrin lé. Wọ́n lówó, wọn ò ní bá wọn pín o, wọ́n sì jọ gbà káàkiri ni. Ọba ti lọ́kọ nílẹ̀ Yorùbá, humble yourself, àbí kó o mọ kó o mọ̀ ṣe ọ̀dá dúró sílé yín. Ṣùgbọ́n gbogbo ẹbí yéé ṣẹbi ìyá Arúkà o. Ọlọ́run ló ní ká jẹ́ kí bàbá Arúkà sọ̀rọ̀. Èyí ó tún béèrè pé tí ọmọ Yorùbá ni yín sá, bàbá ìyá Arúkà, sọmọ Yorùbá ni yín, bàbá ìyá Arúkà? Débi tí ìyá Arúkà ti jáde nù lóòótọ́, ọ̀rọ̀ yẹn gba sùúrù. Ìtọ́ ẹ pé gender yín lẹ mọ́ support, ẹ ṣe làákàyè. Tí obìnrin tó yẹ pé tó bá ti rí gender rẹ̀ báyìí, ó jẹ̀bi kò jẹ̀bi, ọmọ support ẹ̀ ní, ó ní soft mind fún gender rẹ̀, ẹ ṣe làákàyè. Tí ọkùnrin tó yẹ pé tó bá ti rọ́rọ̀ ọkùnrin àti obìnrin báyìí, tí ọmọ sọ ni pé obìnrin tún dé, obìnrin tún dé, ẹ máa ṣe làákàyè. Ẹ imagine kí ìyá Arúkà jẹ́ ìyàwó ẹ̀gbọ́n yín, kó máa bá yín sọ̀rọ̀ báwọn. Báwo ló ṣe fẹ́ ọkọ tó lò 32 years nílé ọkọ kan, ó ti lò ju ilé bàbá rẹ̀ lọ nílé ọkọ yẹn, ó wà lé èèyàn kan ṣoṣo tó ti ẹjọ́ rẹ̀ níbẹ̀? No, ẹ̀bọ́ lẹ̀m̀bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹjọ́ tá a bá sì ń dàbí tá à ń sọ ọ̀bá tẹ́ lọ́rùn, tẹ́ máa ń sọ̀rọ̀ burúkú, lọ́wọ́ parí ìjà ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tí òjò onílé ọkọ̀ gbéná kó tó wá sórí kọ́kọ́rọ́ alá. Tá à ń sọ ọ̀bá ti tẹ́ ọlọ́run bí ó lè lọ sùn, tó bá ti sògùn lò mọ́ comment sórí ètò wa mọ́ tá a bá ń ṣe lọ́wọ́. Tí ń sẹlòmíì ilé ọkọ rẹ̀ àbẹ tí ń sẹ̀gbọ́n rẹ̀ nílé ọkọ rẹ̀ nílé tí ń ṣe ọkùnrin míì lọ pẹ̀lú ìyàwó rẹ̀ ló fi mọ́ comment lórí ètò tá à ń ṣe lọ́wọ́. Ó rò pé mùmú làwọn tó jókòó ń bí ni. Nílò làákàyè gan á bẹ̀ lọ́nkọ́ bá wa fún ọ ni. Tó o bá fẹ́ jẹ́ kan nú àwọn tí ń fọ táyà ọkọ̀ wa, á wà bẹ̀ lọ́nkọ́ bá wa fún ọ. Torí làákàyè gan ló fi fọ táyà ọkọ̀ tó fi ní fọ. When you are coming to Kọ́kọ́rọ́ Alátẹ, you come with your senses. Ní àwọn ètò tá a fi máa ń ṣàwàdà, it's not Kọ́kọ́rọ́ Alátẹ. Ìgbà tí ń sọ̀rọ̀ tí ń làágùn, ẹ̀kọ́ ọmọ pẹ́kún ló ń sùn. When you are about to touch the button of your phone, sending comment to the show, calm down. Náà bá ti dájọ́ síbi tó wù yín, ẹ̀ náà wà sentimental. Ti dá síbi tó wù yín, ẹ̀ náà wà partial. Ọpọlọ mu kó jẹ́ pé tí ó dùn mọ́ láàmú sọ gbogbo gbà. Tí ó bá ti dùn mọ́ yẹn, kò dùn mọ́ ẹ lọ́jọ́ yẹn nìyẹn. Ààyè ṣe kó lè dùn mọ́ yẹn. Àwa ó sòdodo, á dẹ̀ gbójú ìyókù kan wá. Ọkọ àti ìyàwó fẹ́ra wọn kan gbé wọn kẹ́bí ọkọ mọ̀ ní access ọkọ mọ́. Ṣe rò pé ẹbí ọkọ yẹn ó sì máa ṣàdúrà fún ìyàwó yẹn? Ìwọ náà tó ń tọ́ ọmọ lọ́wọ́, tó ń rí ọmọ lọ́wọ́, tó ń gba cooperative tọ́ ọmọ, tó ń mọ wàhálà, tó ń sọ, tó ń gán aṣọ kó tó rán ọmọ rẹ lọ léèwé, ó wá fẹ́yàwó, ọ̀ l'access sí mọ́jọ́ tó ti fẹ́yàwó, sọ ṣàdúrà fún ìyàwó yẹn? Àbọ̀ ń fẹ́yàwó, ṣe wàhálà lórí ọmọ rẹ obìnrin, ó tọ́jú ẹ, ó ṣe gbogbo ẹ, ọkùnrin kan dé, ó fẹ́ lọ, ńjọ́ tó ti fẹ́ lọ báyìí, inú ti l'access sọmọ rẹ obìnrin mọ́. Ṣé wàá ṣàdúrà fọmọ yẹn? Wàá ṣàdúrà fọkọ yẹn? Ẹjọ́ tí wọ́n ń rò nìkan lẹ́yìn rò pàwọn máa ń gbọ́ ni. Kí ń gbọ́ ẹjọ́ tí wọ́n ń rò nìkan o. Pẹ̀lú attitude ìyá Arúkà, even tó sí àwa tá à ń ṣètò gan, ẹ sì rí bí obìnrin tó lè tẹríba fẹ́ bí ọkọ. Bàbá sì lè tẹríba fẹ́ bí ọkọ, tó ń lanú pé ẹbí ọkọ lẹ́bí burúkú, á jẹ́ pé kò tẹríba fọ́kọ gan, owó àpò ọkọ ló ń tẹríba fún. Tó mú bàbá ìyàwó tó lè pàṣẹ fọ́mọ against the will of their father, don't you think a lot of things has gone wrong there? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn wà láyé ni, ṣùgbọ́n wọ́n ti pàdánù ọmọ. Ọlọ́run níjẹ́ gbẹ̀yìn tẹ́ ń gbọ́ mi lálẹ́, ó pàdánù ọmọ. Pé wọ́n ní bàbá nǹkan kan, ṣùgbọ́n gbàtán bá nílò ọmọ, ọmọ yẹn ò ní dọ́dọ̀ wọn, wọn àní rọmọ yẹn lò. Gbẹ̀yìn tẹ́ ń gbọ́ mi lálẹ́ yìí, ẹ ní pàdánù ọmọ yín o. Ibi tó bá ti ń rọ̀ǹgẹ́, lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má pàdánù ọmọ yín kó tó dijọ́ tẹ nílò rẹ̀. Ẹ trace ẹ, ẹ trace ẹ. Tí bàbá ìyàwó bá lóun ní káwọn ọmọ lọ kí bàbá wọn nítorí pé wọ́n lè pàdé àbúrò bàbá wọn bẹ̀, kọ́mọ́ dìjà láàrin àbúrò bàbá wọn àtàwọn ọmọ, that means pé àwọn àbúrò bàbá wọn yẹn, wọ́n ti di àlejò fún àwọn ọmọ yẹn. Àwọn èèyàn ìyá nìkan ló kù tí wọ́n rí gẹ́gẹ́ bí èèyàn. Ẹ já ronú sí náà, gbọ́dọ̀ máa fi làákàyè wá sí bàbá fẹ́.